Àwọn olólùfẹ́ Tinubu wọlé àdúrà fún un, orí òkè ni wọ́n lọ. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́nìkan tó mọ ibi tí orí òkè táwọn tó pera wọn ní ojúlówó olólùfẹ́ olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wà, ṣùgbọ́n àwọn èèyàn náà ti kóra wọn jọ tí wọ́n sì ń gbàdúrà kíkankíkan. Bẹ́ẹ̀ ni wọ́n ń làágùn yọ̀bọ̀ tí wọ́n sì gbé àwòrán Ààrẹ Tinubu lọ́wọ́, tí wọ́n ń fi tọkàntara ké sí Ọlọ́run Ọba pé kó ṣàtìlẹ́yìn fún un láti ṣe àṣeyọrí nínú ìṣàkóso ìjọba rẹ̀ tó ń lọ lọ́wọ́ báyìí, pàápàá jùlọ bí ìlú kò ṣe fararọ mọ́ rárá. Nínú fídíò oníṣẹ́jú díẹ̀ kan, ìyẹn video clips, tó gba orí ẹ̀rọ ayélujára kan ní àwọn èèyàn ọ̀hún tí wọ́n pọ̀ díẹ̀ ti ń gbàdúrà kíkankíkan pé kí Ọlọ́run wá ṣàtìlẹ́yìn fún Ààrẹ Tinubu nínú ìṣàkóso rẹ̀ kó lè rí i ṣe, kí ara sì tu gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátá tí wọ́n ti sọ ìrètí nù lórí ìjọba rẹ̀ báyìí. Ohun táwọn èèyàn kan sọ nípa fídíò ọ̀hún ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀rù ń ba àwọn olólùfẹ́ Ààrẹ Tinubu ọ̀hún ni wọn kò ṣe lè sọ ibi tí orí òkè tí wọ́n ti ń gbàdúrà wà, nítorí káwọn tínú ń bí nípa ohun tó ń lọ láàrin ìlú má bàa lọ kógun jà wọ́n níbi tí wọ́n wà. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni Ààrẹ Tinubu pàápàá fi àwọn ọmọ orílẹ̀-èdè yìí lọ́kàn balẹ̀ pé kí wọ́n ṣe sùúrù fóun lórí gbogbo àdáwọ́lé òun, àti pé ìnira táwọn ọmọ orílẹ̀-èdè yìí ń kojú lákòókò yìí fúngbà díẹ̀ ni, láìpẹ́ ni ohun gbogbo tó le koko yóò dẹ̀rọ̀ tí kálukú wọn á sì rẹ́rìn ayọ̀ nígbẹ̀yìn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.